Àwọn ìṣòro tí ó ń dojúkọ àwọn ẹ̀dá ó pín sí ipa méjì. Pín àkọ́kọ́, ìṣòro tó jẹ́ pé ó kárí ayé, àbá àjàláwọ̀ dúdú, àbá àjàláwọ̀ funfun, ẹ̀yà kẹ́yà tí yìí pé èèyàn jẹ́, èèyàn kàwé tàbí ọ̀kàwé, ńlájú tàbí ọ̀làjú. Àwọn ìṣòro tí ọ̀pá wa pọ̀ jẹ́ pé kárí ayé ni. Mẹ́rin sì ni wọ́n. Ìṣòro àkọ́kọ́ ni ìṣòro àìlọ́lọ́run. Ibi gbogbo lágbàáyé ni ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn ní àìlọ́lọ́run. Èmi lọ́lọ́run, mo rà àánú gbà. Àwọn kan náà mi náà wọ́n rí àánú gbà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò tí ì rí àánú níní Ọlọ́run ọ̀run ní Ọlọ́run bí ayé o. Ìṣòro àkọ́kọ́ ni ọ̀ràn sí ni ìṣòro ńlá dẹ̀ ni olórí ìṣòro ni. Ìṣòro kejì ni ìṣòro ẹ̀sìn. Àwọn ẹ̀sìn tá à ń sìn yẹn, ìṣòro ni wọ́n jẹ́ fún àwọn ọmọ èèyàn. Ọlọ́run ò dẹ́sìn kankan lẹ̀. Ìṣòro kẹta ó ní ìṣòro ìjọba, àwọn tó ń ṣàkóso lé wa lórí. Tí a bá taná wò ṣòro ẹ̀dá, ìdá 9 nínú ìdá 10 ìṣòro tó ń dojú kọ wá lápapọ̀ lágbàáyé tí ó bá jẹ́ ó lọ́wọ́ ẹ̀sìn tọwọ́ ìjọba nù. Ẹni pé tí kì í bá ṣe ẹ̀sìn ló fi jàǹbá yẹn ṣe wá, á jẹ́ pé ìjọba ló fi ṣe wá. Ìkẹrin wá ní ìṣòro ẹ̀ṣẹ̀ yẹn náà gbajúgbajà. Ibi gbogbo náà ti ń kádé alẹ́, ibi gbogbo téèyàn wà lẹ́ ti rí ẹ̀ṣẹ̀. Èèbó ń dẹ́ṣẹ̀, èèyàn dúdú ń dẹ́ṣẹ̀, gbogbo ẹ̀yà ni ẹ̀ṣẹ̀ wà. Ẹ̀ṣẹ̀ tá à ń sọ yìí, inú ẹ̀jẹ̀ wa ló wà. Ẹ̀jẹ̀ tí ń ṣàánú wa ló ní ẹ̀ṣẹ̀ nínú. Gbogbo wa pátápátá ni wọ́n bí lẹ́yìn ẹlẹ́ṣẹ̀ là sì ń dẹ́ṣẹ̀. Ẹnìkan ṣoṣo ló wáyé wa tí ò dẹ́ṣẹ̀, ò dẹ́ṣẹ̀ rí, kò lẹ́ṣẹ̀ nù, kò lẹ́ṣẹ̀ rí, òun náà ni Jésù Kristi.